TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ni, Accra and beyond. Ǹjẹ́ ká tó máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí máa o. Ẹ jẹ́ ká máa kí yín wípé ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ tó ti ń láǹfààní láti máa gbọ́ wa, ẹ kú àmójúbà wa. Ẹ̀yin alára wa, ẹ màmá ṣeun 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 kẹ́, a mà dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé ìfẹ́ Ọlọ́run lẹ ní lára wa tẹ́ ẹ fi ń bá wa gbọ́ ìkànnì yìí. Ṣùgbọ́n nítorí pé ẹ̀yin náà ti wà ń bẹ̀, tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ̀ ní kúrò ń bẹ̀, ó di dandan àwa náà ò ní dẹ̀yìn. Àjọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ àdẹ̀ ní dẹ̀yìn láti máa mú àwọn ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ wá fún yín o. Ẹ̀yin èèyàn wa, kí n tiẹ̀ tó lọ, iléeṣẹ́ kan ń bẹ tó jẹ́ pé wọ́n ní kí n sọ nǹkan kan fún yín. Ó dẹ̀ ṣe pàtàkì fún ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ ra nǹkan lókè òkun. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ rà sí òkè òkun, bóyá ilé ni àbí mọ́tò, àbẹ́ fẹ́ sanwó skul ọmọ, àbí ẹ fẹ́ ra nǹkan kan tó jẹ mọ́tò òkè òkun tẹ́rù wá ń bà yín, iléeṣẹ́ kan wà tó jẹ́ pé ẹ lè kàn sí, kẹ́ẹ̀kan sọ fún ọ pé mo fẹ́ ra nǹkan báyìí lókè òkun o, ṣé ẹ lè bá mi rà á? Wọ́n á sì bá yín rà á. Àbẹ́ fẹ́ sanwó iléèwé lókè òkun, àbẹ́ fẹ́ ra nǹkan kan ní gbogbo Europe, ní gbogbo ibi tó bá ti ń jẹ́ Europe, ẹ fẹ́ rajà kan bẹ̀ ni, àbẹ́ fẹ́ sanwó iléèwé kan bẹ̀ ni, àbẹ́ fẹ́ ra ilé síbẹ̀ ni, gbogbo tó bá jẹ́ mọ́ nǹkan tẹ́ fẹ́ rà lókè òkun tí àyà yín wá ń já pé bó o ní owó yìí ò ṣe ní rà, iléeṣẹ́ yìí àwọn máa bá yín rà á, wọ́n á dẹ̀ deliver ẹ̀ fún yín, ẹ dẹ̀ fi ìfọ̀kànbalẹ̀ sanwó yín. Orúkọ iléeṣẹ́ wọn rèé, iléeṣẹ́ tí mò ń sọ fún yìí tó jẹ́ pé anything tẹ́ ẹ bá ti fẹ́ rà nílùú òyìnbó, ṣùgbọ́n tí ẹ̀rù ń báyìí láti sẹ́ndì owó sí iléeṣẹ́ náà, àyà yín já, ọkàn yín ò balẹ̀, iléeṣẹ́ yìí dúró, àwọn máa bá yín rà á tiwọn, ọkàn yín á balẹ̀, ẹ dẹ̀ farabalẹ̀ sanwó yín fún wọn nígbà tí ẹ bá ti bá yín rà tán. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ rà lókè òkun àbí owókówó tẹ́ ẹ bá fẹ́ san lókè òkun tí ẹ̀rù ń bà yín àti sẹ́ndì owó sí iléeṣẹ́ tẹ́ ẹ bá ti fẹ́ rà á, ẹ pè nọ́mbà yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Moa Choice, Moa Choice Limited. Àwọn kan tó máa ń pè wọ́n ní MOA Choice Limited tàbí kẹ́ ẹ pè wọ́n ní Moa Choice Limited. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa nǹkan tí mò ń sọ yìí, ẹ̀yin náà lè pè wọ́n báyìí báyìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, bóyá ẹ fẹ́ ra nǹkan lókè òkun ni, àbí ẹ fẹ́ sanwó iléèwé ọmọ ni, àbí ẹ fẹ́ ra mọ́tò ni, àbí ẹ fẹ́ ra ilé ni, àbí gbogbo nǹkan kí nǹkan tó bá jẹ mọ́ pé ẹ fẹ́ rà lókè òkun, but ẹ̀rù ń bà yín láti sẹ́ndì owó sí iléeṣẹ́ náà, ẹ wá wá iléeṣẹ́ tẹ pé wọ́n lè bá yín rà á, tọkàn yín á fi balẹ̀, tẹ́sí farabalẹ̀ sanwó tiwọn fún wọn. Ẹ pè nọ́mbà wọn yìí wò kẹ́ ẹ bí wọ́n lè rí ọ̀rọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé: +44 75 14 23 32 87, +44 75 14 23 32 87. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +44 75 14 23 32 87. Bó ṣe jẹ́ òun nìyẹn.
Gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa, ẹ wá já tẹ̀wájú lórí ètò tá a gbé wá gangan gangan gangan. Ìròyìn kan bẹ tó tẹ̀ wá lọ́wọ́, ó sì dẹ́rù bà yàn gidi gan. Ìròyìn tá à ń sọ yìí, ó tẹ̀ wá lọ́wọ́, ó sì dẹ́rù bà yàn. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀. Ààrẹ àná, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ̀rọ̀. Ohun tó wà lọ́kàn ẹ̀yin aráàlú, Ọbásanjọ́ ti bá yín sọ jáde o. Kí ló fà á? Ọbásanjọ́ ní kò bójúmu bó ṣe jẹ́ wípé àwọn aṣòfin ló ń fi ọwọ́ lálẹ̀ lórí iye owó oṣù ara wọn tí wọ́n fẹ́ máa gbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn rèé. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ ààrẹ àná nígbà kan rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ní bàbá yìí ti sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú náà ló jẹ́ pé nǹkan tí ń bẹ lọ́kàn wọn òun ni Ọbásanjọ́ sọ jáde. Ọbásanjọ́ ní kì í ṣe nǹkan tó dáa pàápàá o, kó wá jẹ́ pé àwọn aṣòfin àwọn náà ni wọ́n ń fi ọwọ́ lálẹ̀ lórí iye owó oṣù ara wọn tí wọ́n fẹ́ máa gbà. Ọbásanjọ́ ní kò bójú mu o. Lẹ́yìn ìgbà náà ni àwọn comment oríṣiríṣi ló wá bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹnìkan bẹ tó ń jẹ́ Rilwan Sọláùdín, àwọn tẹ̀ síbẹ̀, wọ́n ní bàbá òfò, kò sí ọ̀rọ̀ lẹ́nu yín sà. Ṣé ẹ gbọ́ nǹkan lára comment sáwọn èèyàn fi ta? Ẹnìkan wà nísàlẹ̀, Ak Yusuf Ayégbókìkí, ọlẹ́nu yín rùn sà, abeg shift far away for fresh breath. Lára comment ẹnìkan náà tó wà tó ní òkè àwọn èdè tí ẹ ń jiyàn ni. Ẹnìkan ní Ak Yusuf Ayégbókìkí ọmọdé tí ó sọ wípé ẹni tó bá sọ pé ẹnu àgbà, ó ní àìgbọ́ kí ọmọdé ó sọ pé ẹnu àgbà ń rùn. Ayégbókìkí ha, ó yẹ ká ẹ bẹ̀rù Ọlọ́run láti yanu sọ ọ̀rọ̀ àbùkù sí àgbàlagbà bẹ́ẹ̀ yẹn. Adarí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ òun ni ẹ̀ ń bú bẹ́ẹ̀ yẹn. Ọ̀kan lára ṣìṣe ṣìṣe tí a máa ń ṣe torúkọ fi máa ń bàjẹ́ rèé o. Àbájọ tí ogun abẹ́nú fi ń pọ̀ jù lọ́dọ̀ ẹ̀yin ọ̀dọ́. Lẹ́yìn ìgbà náà, ọmọ àlè ní ìwọ tó tẹ àtẹ̀jíṣẹ́ yìí lẹ́lòmíì sọ. Àmọ́ kókó ọ̀rọ̀ tí Ọbásanjọ́ fi ránṣẹ́, torí táwọn èèyàn sọ lọ́dà comment yẹn mi fẹ́ mọ̀ ká, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní búra wọn lórí ọ̀rọ̀ Ọbásanjọ́. Ṣùgbọ́n nǹkan tó Ọbásanjọ́ sọ ni pé kò bá ojú mu bó ṣe jẹ́ pé àtọ́ jẹ́ aṣòfin ní Nàìjíríà, àwọn náà ni wọ́n ń fi ọwọ́ lálẹ̀ lórí iye owó oṣù ara wọn tí wọ́n fẹ́ máa gbà. Ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ nìyẹn o. Bákan náà, ìròyìn mi ń bẹ lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó sọ wípé epo ni mọ́mì ní kí n wá gbà, àfi tó da omi gbígbóná lé mi lára wípé mò ń fẹ́ ọkọ òun. Ìròyìn kàyéfì ló jẹ́ o wípé irú nǹkan báyìí ó sì ń ṣẹlẹ̀ láàrin àwọn obìnrin. Ìròyìn ní iléeṣẹ́ BBC Yorùbá, wọ́n bá arábìnrin Endurance Peter sọ̀rọ̀, ẹni tó jẹ ìrora ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́. Kódà gan kò tí ì lè wọ aṣọ látàrí ìrora omi gbígbóná tí wọ́n sọ pé ó sọ ara rẹ̀ di bíbó. Ẹ wá gbọ́rọ̀ yẹn dáadáa. Endurance kì í ṣe àjòjì sí obìnrin tó ṣe aburú yìí. Kódà ó ṣàlàyé pé arábìnrin náà pe òun láti wá gba epo ní ilé wọn, tóun sì lọ síbẹ̀. Mọ́mì pè mí kí n wá gba epo tí mo bá ọkọ òun sè. Ó gbé ìjókòó pé kí n jókòó. Òun gbọ́ pé èmi ń fẹ́ ọkọ àwọn. Mo lémi ò fẹ́ ọkọ àwọn. Endurance ṣàlàyé pé obìnrin náà kò gba òun gbọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní di ọ̀rọ̀ náà lé òun lórí. Àfi tí obìnrin náà, ọ̀rọ̀ ńlá ni mò ń wò yìí o. Obìnrin náà lọ gbé omi gbígbóná kaná, ó sì dá sóun lára. Ó ní kò dúró síbẹ̀, ń ṣe ó ní kò dúró síbẹ̀, ńṣe ló tún bẹ̀rẹ̀ sí ní lu òun títí di ìgbà tí èèyàn kan tó wà nítòsí tó wá dòòlà òun, tó sì gbé lọ sí ilé ìwòsàn. Kí ni ọkọ àwọn méjèèjì sọ? Endurance ní ọkọ arábìnrin náà ń bẹ òun pé Kò mọ nǹkan kan nípa aburú tí ìyàwó rẹ̀ ṣe, tó sì sọ fún àwọn nọ́ọ̀sì pé kí wọ́n tọ́jú Endurance dáadáa, wípé òun yóò san gbogbo owó ìtọ́jú. Bákan náà, BBC Yorùbá ó bá ọmọ Endurance sọ̀rọ̀, Godwin. Òun náà ṣàlàyé pé bí òun bá ní kí òun lọ sí àgọ́ ọlọ́pàá níbi tí obìnrin náà wà, òun lè sí ìwà wù níbẹ̀. Ó tẹ́ mi lọ́rùn kí n jókòó ti ìyàwó mi ní ilé ìwòsàn láti bójútó ìwòsàn rẹ̀. Lọ́kàn tèmi, mo ṣetán láti fi gbogbo nǹkan sílẹ̀ fún Ọlọ́run, ṣùgbọ́n àwọn èèyàn ló gbà mí nímọ̀ràn pé ká ṣe ẹjọ́, torí pé bí obìnrin náà bó ṣe ṣe yẹn, ó ṣeé ṣe tó bá tó ráàyè, ó lè pa ìyàwó òun. Ìròyìn kan náà tó rè lọ́wọ́ ọ̀sàlẹ̀ lórí ọ̀rọ̀ Trinity Guy, gbajúgbajà adẹ́rìnpòṣónú tí àwọn ọlọ́pàá tí wọ́n pè, tí wọ́n ránṣẹ́ pè nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Trinity Guy òun lẹni tó máa ń ṣe prank tó fi máa ń tan àwọn èèyàn jẹ. Prank kan ló wá ṣe pẹ̀lú ọmọ ọdún 10 kan tó jẹ́ obìnrin, níbi tó ti ń bi ọmọ náà léèrè wípé nǹkan ọmọkùnrin òun irú kọ́lọ̀ wo ni. Ìyẹn ni àwọn ọlọ́pàá gbé fún pé irú ìwà wo, irú ẹ̀kọ́ wo ló ń kọ́ ọmọdé tó fa nǹkan tó fi bára rẹ̀ ní Agodi, ọgbà ẹ̀wọ̀n Agodi. Àmọ́ ìgbẹ́jọ́ tó ti wá wáyé, bí ìgbẹ́jọ́ náà ṣe lọ òun la fẹ́ sọ fún yìí. Ilé ẹjọ́ ní kí Trinity Guy tó padà wá ní oṣù kẹjọ. Ìdí rèé, ilé ẹjọ́ májísírèètì kan tó ń gbọ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọdé nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ gbajúgbajà adẹ́rìnpòṣónú Abdullahi Maruf, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Trinity Guy, Ahmed Isiaka àti Ahmed Rafiat síwájú. Ilé ẹjọ́ gbé ìgbésẹ̀ yìí nítorí àìsí ìwé ẹ̀sùn èyí tí wọ́n fi pe àwọn náà lẹ́jọ́. Ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí ni ìgbẹ́jọ́ náà yóò wáyé nílùú Ìbàdàn. Ṣáájú ni adájọ́ májísírèètì P.O. Adétúyìbí tó ń gbọ́ ẹjọ́ náà pàṣẹ pé kí wọ́n gbé adẹ́rìnpòṣónú ọ̀hún àti àwọn òbí ọmọdébìnrin ọmọ ọdún 10 náà lọ sí àtìmọ́lé títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bó tilẹ̀ jẹ́ wípé agbẹjọ́rò fún Abdullahi Maruf, tí gbogbo èèyàn mọ̀ sí Trinity Guy, Olùdáre Olúbáyọ̀ àti AO Alabi, ẹni tó ń sojú àwọn òbí ọmọdébìnrin náà, wọ́n rọ ilé ẹjọ́ láti ní sùúrù kí ìwé ìpẹ̀jọ́ náà tí wọ́n ń retí kó dé. Nínú ọ̀rọ̀ tirẹ̀, májísírèètì P.O. Adétúyìbí ó ṣàlàyé pé ilé ẹjọ́ kò lè dúró de ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ kó àwọn ìwé ìpẹ̀jọ́ náà wá. Ó ṣàlàyé síwájú pé ó ṣeé ṣe kí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan adẹ́rìnpòṣónú Abdullahi Maruf kó dínkù sí i. Ó wá ké sí agbẹjọ́rò Abdullahi Maruf láti jẹ́ kí gbogbo ìwé ìpẹ̀jọ́ àti àwọn ohun èlò tí wọ́n yóò nílò fún ìpẹ̀jọ́ náà kó wà ní àrọ́wọ́tó ṣáájú ìgbẹ́jọ́ èyí tí yóò wáyé ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí. Trinity Guy wọ gàù lẹ́yìn tí fídíò kan jáde lórí ayélujára níbi tó ti ń béèrè lọ́wọ́ ọmọdébìnrin kan nípa nǹkan ọmọkùnrin rẹ̀. Trinity Guy ló jẹ́ pé ìgbẹ́jọ́ ti padà wá lórí ọ̀rọ̀ ẹ̀, àmọ́ wọ́n tún ti sún sí ọjọ́ 3 oṣù kẹjọ. Ẹ̀yin èèyàn, àdúrà wa ni pé irọ́ tàbí àwọn ìwà tí yóò jọ tiwa kọ́lọ̀ má fi kàn wá, àwọn nǹkan tó lè fa kán lọ́rọ̀ mọ́ wa lọ́rùn kọ́lọ̀ má fi kàn wá. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ bá wa tú Trinity Guy sílẹ̀. Òun náà máa fi orí ọ̀fẹ́ yẹn fìyẹn kọ́ ẹ̀kọ́. Tó bá fẹ́ ṣe prank, yóò mọ̀ rúwọ̀n prank tí ó máa ṣe. Tó ẹ̀yìn yẹn wa kò ní jù báyìí lọ o lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí. Quadri Hamzat ló ti mú wa. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò.
Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.